Mo ṣèpàdé pẹ̀lú àwọn olùdásílẹ̀ Boko Haram, wọ́n sì sọ ìdí tí wọ́n fi dá a sílẹ̀ fún mi – Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ààrẹ tẹ́lẹ̀rí lórílẹ̀-èdè Nàìjíríà Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣàlàyé pé àìsí iṣẹ́ ló mú kí àwọn ọmọ ẹgbẹ́ agbébọn Boko Haram bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn. Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ wípé níbi ìpàdé tí òun kọ́kọ́ ṣe pẹ̀lú àwọn olùdásílẹ̀ ẹgbẹ́ agbébọn Boko Haram ní ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ pàá ni àwọn olùdásílẹ̀ ẹgbẹ́ alákatakítí náà ti sọ pé kò sí ohun méjì tó sún àwọn dé ìdí irú iṣẹ́ bẹ́ẹ̀ bí kò ṣe àìsí iṣẹ́ àti àìníṣẹ́ lọ́wọ́. Ọbásanjọ́ ṣàlàyé lórí èyí lásìkò tó fi ń dáhùn ìbéèrè níbi ètò ìfilọ́lẹ̀ ìwé kan tí ọmọ rẹ̀ obìnrin Dókítà Kòfó Ọbásanjọ́ ìyẹn Blackshear kọ. Ní ìbẹ̀rẹ̀pẹ̀pẹ̀ ìdásílẹ̀ ẹgbẹ́ agbébọn Boko Haram, nígbà tí wọ́n ní wọ́n pa ọkùnrin kan tó dá a sílẹ̀, mo ní mo fẹ́ ṣe ìpàdé pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ náà láti mọ ohun tí wọ́n fẹ́ gan-an. Àwọn aṣojú wọn tí mo bá ṣe ìpàdé pọ̀ sọ pé kò sí nǹkan tí àwọn fẹ́ ju ìgbé ayé tó dára sí i. Ǹjẹ́ a wá lè dá wọn lẹ́bi fún bíbéèrè fún ìgbé ayé tó dára bí? Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.